Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́ ti ń gbọ́ wa. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Adébáyọ̀ tún ti fi ìran tó lágbára ránṣẹ́ sí ìlú Nàìjíríà o. Wọ́n ní àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀. Wọ́n ní apá àwọn ìjọba gan ò lè ká. Wọ́n ní eléyìí ń bọ̀ o, kò ń ṣe pé àní àní. Wọ́n ní eléyìí ń bọ̀. Gbogbo àwọn tó láwọn lágbára tó ń fìyà jẹ àwọn mẹ̀kúnnù, tó ń mú gbogbo owó ìlú, tó fi ń ṣe ọ̀rọ̀ òṣèlú, tó fi ń ṣe ọ̀rọ̀ election tó wọ́n fẹ́ ṣe. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ńlá kan máa ṣẹlẹ̀ tẹ́ pé àwọn alágbára gan agbára wọn ò lè ka. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n fohùn ránṣẹ́ sí Donald Trump. Wọ́n ní Ọlọ́run tí ibi tí Donald Trump tí Ọlọ́run rántí ó dápẹ́ Donald Trump ti yà kúrò lórí ọ̀nà yẹn o. Wọ́n ní Ọlọ́run ló máa dá sẹ̀ríà fún Donald Trump fúnra rẹ̀ náà o. Bẹ́ẹ̀ ni Ibrahim Traore, wọ́n ní wọ́n ti parí iṣẹ́ yẹn o. Wọ́n ní wọ́n fẹ́ gbẹ̀mí Ibrahim Traore náà fúnra rẹ̀ o. Wọ́n ní kí Burkina Faso, wọ́n ní kó lajú kó má sùn o. Ẹ̀já jọgbọ́n ìròyìn lẹ́nu Bàbá Adébáyọ̀. Ẹ̀yin náà máa fòpinion yìí sínú comment.
I normally take it very serious.
Àwọn kan pè mí lórí fóònù láti ọjọ́ Monday, "Daddy, I need help, I need help."
Some were calling me on phone since Monday that they needed help.
Obìnrin kan náà pè mí láti Ìbàdàn, "Daddy, ẹ jọ̀ọ́, ìyà ń jẹ mí."
Another woman called from Ibadan that she needed help.
Ó wá bẹ́ẹ̀ lọ́sẹ̀ yìí ní ẹni sùúrù.
Just bear with me.
Gbogbo ẹ̀yin tẹ́ pè mí, máa dá yín lóhùn.
Those that you called me, I'm going to answer you.
Tí ayé yìí
This world,
á kúrò ń bẹ̀.
I'm going to leave there.
Ẹ jẹ́ káwọn tó ń fowó yín ra ìbò, tó ń fi ra mọ́tò ìbò, ó sí náà máa lọ gbẹ̀yìn.
Let those using your money to buy elections vehicle, Campaign vehicle, they will end up in the grave.
Ṣé ẹ ráwọn tó ń kówó yín jẹ́? Ilé tó ń kọ́ kiri yẹn, ẹ̀yin náà lẹ máa ní nígbẹ̀yìn.
The houses they are building will become yours at the end of the day.
Wọ́n kó ọrọ̀ jọ.
They are gathering wealth.
Ẹ̀yin lẹ máa ní.
It's going to belong to you.
Ẹ ṣe. Torí àwọn mọ́tò àwọn politician, wọ́n lẹ orúkọ wọn mọ́.
I saw their election vehicles or their campaign vehicles.
Olúwa ní sórí.
The Lord said, "Can you see it?
Kò ní pẹ́ kú òun ayé yìí o.
You will still leave this world.
Mo kàn sọ fún ẹni, má sọ síta.
I'm only telling you, don't say that.
Ó ti parí.
That's all.
Olúwa ní sórí.
You see, can you see those vehicles?
Èmi àti dírẹ́bà mi la jọ ń lọ.
It was my driver and myself that were going.
A rí àwọn mọ́tò yẹn.
We saw those vehicles, campaign vehicles.
Wọ́n gbé picture wọn sí.
They will put their posters, their pictures on it.
Ẹ̀mí Olúwa ní sọ mọ̀ pé owó yín náà fi ra gbogbo mọ́tò ìbá, ìyà sì ń jẹ yín.
The Spirit of the Lord says they use the people's money to buy this vehicle and people are suffering.
Olúwa ní sórí bó ṣe wò wọ́n yẹn.
The Lord said, "Can you see it as you are looking at them?"
Ó ní tẹjú mọ́ mọ́tò ẹ̀.
Say, "Look at it very well."
Ó ní wọn ò ní pẹ́ jáde kó láyé.
So they will soon leave the path from this world.
Wà á tán bí.
Then, is that not all?
Ẹni tí ò rí ọ̀la tó ti ń du ọ̀la.
Someone that have not seen tomorrow or already gathering for tomorrow.
Bọ̀dá mi o, òkú ń du ipò alààyè.
My brother, A dead man trying to struggle for the position of a living man.
Òkú yìí sì ń dupò alààyè.
A dead man competing for the position of a living man.
Lẹ́yìn ẹ̀ náà, lolúwa bá tọ̀ mí wá.
After that, the Lord came to me.
Ó lọ́mọ mi.
He said, "My son,
Ẹ máa gbọ́ pé wọ́n gbé àwọn èèyàn, wọ́n gbé àwọn èèyàn, wọ́n gbé àwọn èèyàn báyìí o.
you'll be hearing of kidnapping. Kidnapping will be rampant now. Kidnapping will be rampant now.
Nínà sarafasa. Ó ní wọ́n gbé àwọn èèyàn wọ́n.
You'll be hearing of kidnapping and kidnapping will become rampant."
Na an kawuli de ka siri jìnnà. Ó mà ṣe o. Ẹ wo, ẹ já gbàdúrà.
Let's pray.
Dàmí.
Say amen.
Ọjọ́ ọ̀la ẹ máa dáa.
Amen.
Ọlọ́run sọ wípé àwọn nǹkan kan yóò ṣẹlẹ̀ ní àìpẹ́ yìí ní orílẹ̀-èdè tí a wà yìí, kí oníkálukú kó gbàdúrà fún ààbò. Healing in the elikavaste. Olúwa ní ká gbàdúrà, wọ́n fẹ́ fi ikú jẹ odidi ìlú kan run. Ìlú yìí dẹ̀ tóbi.
You want to use that to destroy a whole city. Very big.
Ìhánigẹ́wọ́ sẹ́lẹ̀jì ní Kapolia. Olúwa ní ká gbàdúrà.
Lord ask us to pray.
Àwọn tá ń pè ní leader yín, wọ́n máa dá ogun lẹ̀ láwọn apá ibì kankan. Ìlú máa dàrú.
Those you are calling leaders, they will cause trouble.
Ìhélíjì ní kàhúsìdìà. Olúwa ní ká gbàdúrà nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó lórúkọ, ó fẹ́ jáde láyé. Ẹ gbàdúrà ràn wọ́n lọ́wọ́, ìyẹn ọkàn mi. Eli anjinika fasteliya. Ah ah.
Ó ga o. Ah. Ok, ẹ gbàdúrà kí wọ́n má fi bọ́ǹbù já plane tí èrò pọ̀, èrò pọ̀, èrò Bomb.
Pray. That they will not use bomb to bring a plane down, to crash a plane that is filled with a lot of people.
kó má já plane. Olúwa ní ẹ̀kọ́ lẹ̀ kò sẹ́ni tí ó yé o.
That no one will survive if it happens.
Ẹ jẹ́ á gbàdúrà kí eléyìí má ṣẹlẹ̀.
Let's pray that this should not happen.
Àwọn onílé jẹ́ káfọ́ sẹ́lẹ̀ jìnnìyà. Olúwa sọ fún mi wípé òun bá ẹ̀yin kan dá májẹ̀mú ààbò, ààbò yẹn sì ti wà pẹ̀lú yín.
The Lord said,
Àwọn onínága fún sẹ́lẹ̀ jìnnì kàpólìà. Olúwa ní sọ fẹ́ gbọ́n rẹ, Olúwa ní ó ní ìpè ìjìnà ẹ̀ka orí kẹsẹ̀ jìnnìyà. Olúwa ní kó lọ wá ojú Ọlọ́run, kó má jẹ́ pé láti ibi ẹsẹ̀ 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 báyìí tí ò bá fẹ́ gbọ́ràn kọ́lọ́ má fẹsẹ̀ bàjá. Àwọn ní ìsà ìjìnà bìkáwọlì ní ẹsẹ̀ ìjìnà kàpọ́lìà. Ah, ó ga o, ó ga o, ó ga o. Orílẹ̀-èdè ìkà kan, wọ́n ní irinṣẹ́ ìkà.
One wicked nation, They have instrument of wickedness.
Wọ́n á ṣe bí Iran bẹ̀ tí wọ́n ṣe wọ́n ní dàbí Iran.
They will want to look like Iran, but they are not Iran.
Wọ́n máa lọ bà nǹkan kan jẹ́ l'Amẹ́ríkà, nǹkan tó sì lágbára dẹ̀ ni.
They will destroy something that is serious, tangible in America.
Kúrínà àwọn kébìsì. Olúwa ní kan sọ fún Trump kó yí padà ibi tóun ọ̀nà tóun fẹ́ gbé gbà, ó ti fi ara yẹ̀ lọ́nà yẹn. Áwùrí. Bí kúlí náà ti sì ní. Ebi kúrìà ẹ̀nà sì ní náà. Olúwa ní ṣé ẹ rí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Nàìjíríà, àjùlọ kan ń bọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ bí handi ìníkàfà. Olúwa nítorí pé òun gangan ni Ọlọ́run àjùlọ. Àwọn ìnákàfà sálẹ̀ jìnnìyà. Olúwa ní ohun tóun bá dàrú, kò sẹ́ni tó lè tó. Àwọn ìkàfà nítorí pé òun ti dàrú, kò lè ṣe é tò fún wọn. Bí àwọn ìkàfà sálẹ̀ jìnnìyà. Àwọn tó ń sọ pé àwọn lágbára láti tò, òun fẹ́ pa wọ́n run báyìí. Ìsìnàgà Ọlọ́run lòun máa pa ìkà fún ìkà láìpẹ́ yìí, òun á pa ìkà fún ìkà, ìkà á tún pa ìkà. Olúwa ní ìkà máa pa ìkà léra ẹ̀kọ́ lẹ́ o. Ìdí sẹ́kàbù, ìdí náà yìí ní sẹ́kàbù. Oh God, okay. Ah, ọjọ́ ti lọ. Yàrá sẹ́kàbù. Ẹ fi àdúrà ran Tàwúrè lọ́wọ́.
Use prayer to help Traore.
Wọ́n ti parí iṣẹ́ rẹ̀.
He finished his work.
Ìnákàwé. Ah, okay. Wò ó fìyẹn lẹ̀, jẹ́ kí tí wọ́n máa bá wọn. Elika Muslim Junior. Olúwa ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè yìí.